Lẹ́yìn àṣẹ tí wọ́n ní olórí oko orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ bàbá ìsàlẹ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Èkó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn àṣẹ tí wọ́n ní bàbá náà pa fún ẹni tí ó jẹ́ igbákẹta gómìnà ní ìpínlẹ̀ Èkó tó tún jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó, ìyẹn Ọ̀nàrẹ́bù Mudashiru Ajayi Ọbaṣá, níṣẹ́ ni Ọbaṣá ti padà jupájusẹ̀ sílẹ̀ o fún àṣẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, tó sì jẹ́ pé níṣẹ́ ni Ọbaṣá ló ti ṣe ìkéde ńlá ní orí àṣẹ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó pa fún ọ̀hún. Ẹ rántí pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti gbé ìròyìn jáde fún yín pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó bá Ọ̀nàrẹ́bù Mudashiru Ajayi Ọbaṣá, ó bá ṣe ìpàdé ní ìlú Àbújá. Níbẹ̀ ló sì ti sọ fún wípé àsìkò ti tó kí àwọn wá ẹlòmíì láti ṣe abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó. Bákan náà ńlá gbọ́ pé lẹ́yìn ìgbà tí Ọbaṣá tó ti fìfẹ́ hàn láti díje du ipò gómìnà ìpínlẹ̀ Èkó, tí Tinubu ti ní kó juwọ́ sílẹ̀ fún igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó, ìyún Ọ̀gbẹ́ni Ọbáfẹ́mi Abdulkadir Hamzat, níṣẹ́ ni Ọbaṣá, níṣẹ́ ni wọ́n ló fìfẹ́ hàn láti lọ́ọ́ ṣojú agbègbè ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Èkó, Lagos West, nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá. Ṣùgbọ́n tí wọ́n ní Tinubu tó yarí náà pàdé pé òun ò fẹ́ gba tíkẹ́ẹ̀tì náà lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ tó wà nípò ọ̀hún báyìí, ìyún Alhaja Idayat Olúbùlé. Ṣùgbọ́n níṣẹ́ ni wọ́n wá ní Ọbaṣá tí wọ́n ní tó wù ú bí ò bá rípò gómìnà àti sẹ́nitọ̀ gbà, ẹni kó sì wà ní ipò abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n tani Tinubu yarí o, tó sì sọ fún yín pé kó lọ ṣe aṣojú agbègbè Agége nílé ìgbìmọ̀ aṣòfin kékeré l'Àbújá, ìyẹn the honourable representing Agége Federal Constituency at the House of Representatives in Abuja. Ọ̀rẹ́ la gbọ́ pé kò dùn mọ́ Ọbaṣá nínú, nítorí tí wọ́n ló mọ̀ wípé ipò aṣòfin ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré l'Àbújá kò sí iyì níbẹ̀ tó abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin Èkó tó ń wà. Bẹ́ẹ̀ ni kò tó ní owó nínú tó ti abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin, tí wọ́n sì ní eléyìí ilé Ọbaṣá ni wọ́n ní òdùnmọ́nú tí ò fẹ́ gbà. Ṣùgbọ́n lọ́jọ́ Ṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí, Ọbaṣá ti padà gbà ó, ó ti juwọ́ sílẹ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ló kéde fún gbogbo àwọn àgbà ẹgbẹ́ pé òun yóò díje du ipò aṣòfin ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré àti pé òun ò ṣe abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó mọ́. Bákan náà lọ́bàṣá ó tún kéde gbajúgbajà oníṣòwò ní Alhaji Abdulazeez Ọládàpọ̀ tí gbogbo ayé mọ̀ sí Nínà Lówó gẹ́gẹ́ bí ẹni tí ó ṣojú agbègbè Agége nílé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó, àti Olóyè Kọ́lá Eégúnjọbí náà tí òun fúnra ẹ̀ tóun náà jẹ́ alága ìjọba ìbílẹ̀ Agége àná gẹ́gẹ́ bí ẹni tí òun náà tí ó tún ṣojú Agége nínú ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí ẹnì kejì.